Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Táwọn elétò náwó sí yẹn lábẹ́nu. Àlájì wá sí wá sí bàbá wákà àti ìwọlé wọn bóyá ẹ̀kọ́ tó.
Ìyẹn tí Ramadana bá wulẹ̀ kò sí i. Ilẹ̀kùn náà ó máa wà ní títì pa. Ilẹ̀kùn àlùjẹ́nà wọ́n máa sí ẹ̀ sílẹ̀ ní.
Ìyá kí bàbá wa àgbà ìjọ àgbáyé ìyẹn lẹ́kọ̀ọ́. Àwọn bàbá náà kí bàbá wa sẹ́yìn lẹ́sẹ̀ rẹ̀.
Ó yá máa mẹ́lú wá máa kánjú pa wá o. Jẹ́ apẹ́ láyé pẹ̀lú ìlera a sì máa sí lọ. Tó lápẹ́ ní ẹsẹ̀ lọ́wọ́ bàbá ṣùgbọ́n. Àmẹ́lúwà màmá tọ́jú bá wá jẹ́ apẹ́ láyé pẹ̀lú ìlera a sì máa sí lọ. Tó lápẹ́ ní ẹsẹ̀ lọ́wọ́ bàbá ṣùgbọ́n. Ẹni kú lọ́mọdé tó tó láyé sọ̀rọ̀, ẹni kú lágbàlagbà tó tún wá wọ̀nà láìsí iyèméjì orí ẹni ò dá. Àbẹ̀lúwà màmá tọ́jú pa ó jẹ́ apẹ́ láyé pẹ̀lú ìlera a sì máa sí lọ. Tó lápẹ́ ní ẹsẹ̀ ló bàbá tó wá. Ẹni kú lọ́mọdé tó tọ́ láyé sọ̀rọ̀, ẹni kú lágbàlagbà tó tún wá wọ̀nà láìsí iyèméjì orí ẹni ò dá. Àwọn ẹni sùn lẹ́gbọ́. Ẹkùn mọ́mọ́ òṣùpá ó sì dán pípí sáìdì sáìdì òṣùpá. Èkó sọ̀rọ̀ láwọn yìí ìgbà gbẹ́gbọ́. Níbi Ramadan. Sáyidì ọmọrin bàbá wa kíkiri mẹ́ta ìdílé àwọn yìí. Lọ́jọ́ ìkọrin fún wọn pé mo sọ pé òṣùpá sáyidì ló sọ pé kárí kápọ̀ kárí kápọ̀ ìjẹ́ tó ń jẹ́ mi tó fi ṣe pé kò ní ìfẹ́ àwọn ọmọ tó ń lọ́wọ́ mi. Àbẹ́nìké ìdílé wa àwọn ọmọ tó bá sì máa lè ní máa gbé torí mo kọ́ bàbá mi lójú jẹ́ tó ní ní kọ́ orí tó lè ti wà láyà kàtàrà àti wípé ẹbí ti ìta ìṣẹ́ lódodo ẹ̀yìn ayé ilẹ̀ ìmọ̀lò ẹ̀yìn wọ́n bá mọ́. Ọkọ ní sáré àti dé àyẹ̀wò. Ìgbà tí dé o, ìgbà tí dé ìgbà tẹ̀lé ló kọ́ ni wọ́n. Àwọn ayé ló sọ wọ́n bá lọ́wọ́ láyé ní kò rújú. Wọ́n wá ilé táwọn bí ìgbà ló wá àti wípé wúrà kábíyèsí ọmọ mi ọlọ́ba lọ́la àmì bọ̀ àwọn lẹ́yìn ẹ̀. Alágbàdo dúpẹ́ lọ́wọ́ ìrírí àwòrán. Abẹ́yìn dúpẹ́ ní ọba tó láyé, ọba tó láyé ara mi, ọba tó dá wa. Lórí ọ̀gá mi báyìí ní ọmọrin, bó sì lọ láyọ̀, sọ wà nílùú Amẹ́ríkà, kó tún bá wa lé. Lágbára ọlọ́mọ, ìgbẹ́rẹ́ àbọ̀lé, torí mo mọ̀ ní pé èmi náà pé mi máa ń lé wá. Àkọ̀rọ̀ sí kò fi àgbà bíbí bọ́lá dá, lọ́dọ̀ ní Fáyélé, wọ́n tún máa pè mí lọ́mọ ọ̀dọ̀ wà lásìrọ́lì. Agbọ́mọ̀ bí wọ́n lórí ìdílé kọ́tà ẹ̀ríkẹ́, òun lọ́rẹ́ ní lọ́dọ̀ títí mẹ́ta ríra. Ariwo kọ́ ẹ wo sátì máyẹ̀dá ọ̀la kò lè bàbá wọn. Ariwo kọ́ máyẹ̀dá òní lára kò lè pẹ́pẹ́pẹ́. Ìlara máa ń dínà mọ́lẹ́ ní wọ́n máa dé gbélé. Jákèjì máa máa dùn sórí ọmọ làbẹ́bí jẹ́ bàtà rẹ̀ kẹ́lẹ́ o. Kèsì kẹ́ta kó lè máyẹ̀dá òní lára kò lè pẹ́pẹ́pẹ́. Ìlara máa ń dínà mọ́lẹ́ ní wọ́n máa dé gbélé. Jákèjì máa máa dùn sórí ọmọ làbẹ́bí jẹ́ bàtà rẹ̀ kẹ́lẹ́ o. Kèsì kẹ́ta kó lè dé. Ẹ wo ọ̀rọ̀ yìí bá wọn fòrà ìfúnra darí.
Gbogbo ẹ̀dá sádòrè lára kò sẹ́ tó borí wọ́. Olórí burúkú òsè lára yóò mú rere. Irú èyí táwa kò sọ̀rọ̀ ní ìlara gbígbóná. Bẹ́ẹ̀ kó lẹ́gbẹ̀ẹ́ kò sí rẹ̀ lórí ìbànújẹ́ tó bá pẹ̀lú tó. Thank you, thank you, thank you, thank you.
Má jẹ́ kó pẹ́ mọ́, má jẹ́ kó jìn mọ́. Ìgbà yìí ni ó yẹ mí dá mi lọ́lá. Má jẹ́ kó pẹ́ mọ́, má jẹ́ kó jìn mọ́. Olúwa ìgbà yìí ló yẹ mí dá mi lọ́lá. Mi ò fẹ́ kí n dàgbà. Olúwa kí n dògbò kí n tọrọ. Yorùbá máa ń sọ̀rọ̀ wọ́n máa ń pọ̀ ẹ̀gbọ́n. Ọ̀gá bẹ ní ìkàlẹ̀. Bàbá wákà ẹni àpọ́nlé ni wọ́n. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ wọ́n máa ń sọ̀rọ̀. Wọ́n ní owó tá a bá bá gbá ní. Ìbò ní jáde lọ ní ìfi máa ń dùn ní. Bàbá wa ládì o, bàbá máa rí ìgbà ọmọ Bọ́lájí. Ẹ mọ̀ wípé ọmọ bàbá bá gbà mí, ikú òní ìjà nìkan ní ìfi máa ń dùn ní. Àti asánù olórí yẹn. Alájà ló máa tún lọ́dá bí sí. Alájà mọ́ríàmà kìkì. Àjà ló sáńbò. Gbogbo lórí tó bẹ̀ ní ìkàlẹ̀ mọ́ kí asánù ọmọ ìdùnnú wa. Àtàlà àrùbọ̀ ìlà àtúmù. Fàtìwìlì bèlè àtọ́ ìmìkùn. Kúlù sàkásì bèlè àzízì yàtọ̀mí. Wàásìsì lè sàlílà àtúmù. Mo ti bàbá múrí. Aládìyẹ bàbá bá rí ní ilé ńlá. Mo fi tí kí gbogbo àwọn tí wọ́n ní ìkàlẹ̀ ẹ̀ṣẹ̀. Ẹyẹ ká ṣe báyìí, àwẹ̀ ti lé ẹ̀jẹ̀ àgbàwẹ̀. Ọ̀rọ̀ ní Rámọ́dánà gbogbo mọ̀mí ní. Àgbàwẹ̀ wá kiri o, ẹ̀sìn òṣèré. Ọlọ́run Jésù òkè ìmọ̀túbà. Ìgbèrè tó fẹ́ láàárín. Bàbá pẹ̀sì. Olúfìmọ̀ bá sọ ẹ̀kú bá lọ, òde àkọ́dọ̀ eléré ńlá. Ẹ ọ̀tá mi máa dààmú, àwọn náà máa fòrò, àti lọ́jìnà, èrò tí wọ́n ṣẹ́jú akọni àbúlé tí ó. Àti lọ́jìnà. Ọlábísí ó, ọ̀tá mi máa wò mí, lójú àgọ́ wáyé, èmi ní ọ̀dọ̀ ọlọ́run, ẹ má sì máa bó sí, ẹyẹ pẹ̀lú olúwa. Ẹ̀dá akíkí o, akíkí máa yọ,
Náà.
ayé òye bẹ́ẹ̀ sọ, gbogbo lórí ìsìlámù tó bá ní ìkàlẹ̀ mọ́ bí gbogbo wa. Ẹ ọ̀tá mi máa àrídùnú ẹ̀yin olóògbé lójú tó wáyé, èmi ní ọ̀dọ̀ ọlọ́run, ẹ má sì máa bó sí, ẹyẹ pẹ̀lú olúwa, lẹ́yìn sọ̀rọ̀, ẹ̀mí jẹ́ ọ̀rọ̀ ayé, ọlọ́run mi fún ẹ, láì dá ó ṣe bá, mo bí ìyẹn bá mi, àwọn ọlọ́wọ́ wèrè, wèrè sọ̀rọ̀ wèrè, àwọn ẹ̀mí gíga o.
Ẹ ṣe.
Àti olùsà, ọ̀gá wa, àwọn ẹ̀mí gíga.
Ẹnu ẹlẹ́wà yẹn. Ẹ ṣe. Ẹ ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.